Bíbélì kíkà wa láàyè nínú ìwé Sámúẹ́lì kìíní, orí 25. A kà láti ẹsẹ̀ 18 títí dé 31. Our Bible reading shall be found in the book of First Samuel chapter 1 verse 20, First Samuel chapter 25 verses 18 to 31. Sátírì. Okay. Abigaili sì yára, ó sì mú 200 ìṣù àkàrà àti ìgò ọtí wáìnì méjì àti àgùntàn márùn-ún tí a ti sè àti òsùwọ̀n àgbàdo yíyọ̀ márùn-ún àti 100 ìdì àjàrà gbígbẹ àti 200 àkàrà èso ọ̀pọ̀tọ́, ó sì dì wọ́n ru kẹ́tẹ́kẹ́tẹ́. Òun sì wí fún àwọn ọmọkùnrin rẹ̀ pé, "Máa lọ níwájú mi, wò ó, èmi ń bọ̀ lẹ́yìn yín." Ṣùgbọ́n òun kò wí fún Nábálì baálé rẹ̀. Ó sì ṣe, bí ó ti gun orí kẹ́tẹ́kẹ́tẹ́ tí ó sì ń sọ̀kalẹ̀ sí ibi ìkọ̀kọ̀ òkè náà, wò ó, Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ sì ń sọ̀kalẹ̀ níwájú rẹ̀, òun sì wá pàdé wọn. Dáfídì sì ti wí pé, "Ǹjẹ́ lásán ni èmi ti pa gbogbo èyí tí ṣe ti eléyìí mọ́ ní aginjù, tí ohunkóhun kò sí ní kò sì nù nínú gbogbo èyí tí ń ṣe tirẹ̀? Òun ni ó sì fi ibi san ire fún mi yìí, bẹ́ẹ̀ àti jù bẹ́ẹ̀ lọ lónìí. Kí Ọlọ́run kí ó ṣe sí àwọn ọ̀tá Dáfídì bí èmi bá fi ẹnikẹ́ni tí ń tọ̀ sára ògiri sílẹ̀ nínú gbogbo èyí tí í ṣe tirẹ̀ títí di ìmọ́lẹ̀ òwúrọ̀." Abigaili sì rí Dáfídì, òun sì yára, ó sọ̀kalẹ̀ lórí kẹ́tẹ́kẹ́tẹ́, ó sì dojúbolẹ̀ níwájú Dáfídì, ó sì tẹ ara rẹ̀ ba sílẹ̀, ó sì wólẹ̀ ní ẹ̀bá ẹsẹ̀ rẹ̀, ó wí pé, "Lórí mi, Olúwa mi, lórí mi ni kí o jẹ́ kí àìṣedéédé yìí wà, kí o sì jẹ́ kí ìránṣẹ́bìnrin rẹ, èmi bẹ̀ ọ́, sọ̀rọ̀ létí rẹ̀, kí ó sì gbọ́ ọ̀rọ̀ ìránṣẹ́bìnrin, kí o sì gbọ́ ọ̀rọ̀ ìránṣẹ́bìnrin rẹ. Olúwa mi, èmi bẹ̀ ọ́, má ka ọkùnrin Bẹ́líálì yìí sí, àní Nábálì, nítorí bí orúkọ rẹ̀ ti jẹ́ bẹ́ẹ̀ ni òun náà rí. Nábálì ni orúkọ rẹ̀, àìmòye sì wà pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n èmi ìránṣẹ́bìnrin rẹ kò rí àwọn ọmọkùnrin olúwa mi tí ìwọ rán. Ǹjẹ́ olúwa mi, bí Olúwa ti wà láàyè àti bí ẹ̀mí rẹ̀ sì ti wà láàyè, bí Olúwa sì ti dá ọ dúró láti wá ta ẹ̀jẹ̀ sílẹ̀ àti láti fi ọwọ́ ara rẹ gbẹ̀san, ǹjẹ́ kí àwọn ọ̀tá rẹ àti àwọn ẹni tí ń gbèrò ibi sí olúwa mi rí Nábálì. Ǹjẹ́ èyí ni ẹ̀bùn tí ìránṣẹ́bìnrin rẹ mú wá fún olúwa mi, jẹ́ kí a sì fi fún àwọn ọ̀dọ́mọkùnrin tí ń tọ olúwa mi lẹ́yìn. Èmi bẹ̀ ọ́, fi ẹ̀ṣẹ̀ ìránṣẹ́bìnrin rẹ jìn, nítorí tí Olúwa yóò sá ṣe ilé òdodo fún olúwa mi. Nítorí ogun Olúwa ni olúwa mi ń jà, a kò sì rí ibi lọ́wọ́ rẹ̀ ní gbogbo ọjọ́ rẹ̀. Ẹsẹ̀ 29. Ọkùnrin kan sì dìde láti máa lépa rẹ̀ àti láti máa wá ẹ̀mí rẹ̀, ṣùgbọ́n a ò sì di ẹ̀mí olúwa mi nínú ìdíyẹ lọ́dọ̀ Olúwa Ọlọ́run rẹ̀, àti ẹ̀mí àwọn ọ̀tá rẹ̀ ni a ó sì gbọ̀n sọnù gẹ́gẹ́ bí kànnàkànnà jáde. Yóò sì ṣe Olúwa yóò sì ṣe olúwa mi gẹ́gẹ́ bí gbogbo ire tí ó ti wí nípa tirẹ̀, yóò sì yàn ọ́ ní aláṣẹ lórí Ísírẹ́lì. Ẹsẹ̀ 31 tí a ó ti dánu dúró. Èyí kì yóò sì já sí ìbìnújẹ́ fún ọ tàbí ìbìnújẹ́ ọkàn fún olúwa mi, nítorí pé ìwọ ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, tàbí pé olúwa mi gbẹ̀san fún ara rẹ̀. Ṣùgbọ́n nígbà tí Olúwa bá ṣe oore fún olúwa mi, ǹjẹ́ rántí Ìránṣẹ́bìnrin rẹ. Bíbélì ẹlẹ́ẹ̀kejì tá a kà ní ìwé Òwe. Ìwé Òwe orí 31. A kà ẹsẹ̀ 28 péré la máa kà. Ṣá ti wà níbẹ̀. Ó fi ojú sílẹ̀ wo ìwà àwọn ará ilé rẹ̀, kò sì jẹ oúnjẹ ìmẹ́lẹ́. Fún ìtẹnumọ́, ó fi ojú sílẹ̀ wo ìwà àwọn ará ilé rẹ̀, kò sì jẹ oúnjẹ ìmẹ́lẹ́. Ọlọ́run yóò bùkún kíkà àti gbígbọ́ rẹ̀ sí ìgbàlẹ̀ ẹ̀mí wa.
Praise the Lord. Mo kí àwa mọ̀mọ́ lónìí wípé a kú ọdún. Mo gbàdúrà pé lórúkọ Jésù Kristi, á sì ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àti láàyè rere. Ojú ò ní tì wá, á bá àwọn ọmọ wa jìnnà. Bí ojú wa ṣe ń dán yìí títí tí ọdún yóò fi parí, ẹwà Ọlọ́run kò ní sápò lágbo ara wa o. Àánú Ọlọ́run àti ti ènìyàn á máa bá a pàdé. Mo kí àwọn ẹgbẹ́ akọrin wípé a kú iṣẹ́. Bí a ti kọ́ ní òní, a kọ́ ní ìjọba Ọlọ́run. Àní di àwátì lórúkọ Jésù. Mo kí àwọn ènìyàn mi lọ́tùn lósì tá a jọ wà lórí pẹpẹ. Olúwa tẹ̀yìn síwájú. Ìyá rere tí a jẹ́ lórúkọ Jésù, àní di ìyá búburú. Mo kí dádì tí wọ́n fi oore ọ̀fẹ́ yìí fún mi lórúkọ Jésù Kristi. Ọlọ́run tẹ̀yìn síwájú sáà. Ogun kún ogun, agbára kún agbára, ìfàmìróyè tó ju ti tàná lọ, èyí tó ju tòní lọ, Olúwa yóò dàlú yín. Ògo ni fún orúkọ Olúwa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa ní ọjọ́ ti tòní. Nítorí pé ó kà wá mọ́ àwọn àyànfẹ́ èyí tí yóò rí ọjọ́ òní. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fà mú. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ náà tí Ọlọ́run fi fún gbogbo wa. A kí àwa bàbá o, àfi wá pamọ́, àfi wá sí àgbàgbé wa lórúkọ Jésù Kristi. Orí tẹ̀ jẹ́ ẹ̀ ní dìrù. Ọlọ́run tó ń ṣalábò lórí ènìyàn yóò ṣalábò lórí yín lórúkọ Jésù Kristi. Ẹni di bàbá rádaràda. A kí yín púpọ̀ wípé ẹ kú ìtọ́jú wa. Agara ò ní dá yín, ọwọ́ yóò nìkan ṣàyàpò. Olúwa tọ́jú tiyín náà. Ẹ ṣé a dúpẹ́. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run alágbára, a dúpẹ́, a gbé yín ga, ẹ gbà ọpẹ́ wa. A lọ nínú ọ̀rọ̀ yín ráńpẹ́, Olúwa ẹ bá wa sọ̀rọ̀. Olúwa, a fẹ́ rí ènìyàn ní iwájú, ṣùgbọ́n a fẹ́ kí àwọn ìránṣẹ́ yín gbogbo kí wọ́n rí ẹ̀yin Ọlọ́run, kí wọ́n sì gbọ́ ọ̀rọ̀ láti ẹnu yín. Olúwa ẹ fọ̀ jáde. Kìí ṣe èyí tí mo fẹ́ sọ, ṣùgbọ́n èyí tí ẹ̀yin Ọlọ́run tẹ́ ẹ fẹ́ kí àwọn èèyàn yín kí wọ́n gbọ́ lónìí, Olúwa ẹ sọ jáde. Ògo ni fún orúkọ yín. Nígbà tí a bá gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ kó ta kò wá. Agbára láti mú lọ sí ìṣe, agbára láti ṣe àtúnṣe, Olúwa ẹ gbé wọ̀ nìkọ̀ọ̀kan wa. Jésù Kristi Olúwa wa. Orí ọ̀rọ̀ wa fún ti ọdún yìí, òun náà ni ìyá mi, àwòkọ́ṣe mi. Ìyá mi, àwòkọ́ṣe mi. Bíbélì tí wọ́n ti kà síwájú, ìwé Sámúẹ́lì kìíní, orí 25. A rí i pé wọ́n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ lórí 18, orí 18, ibẹ̀ ni wọ́n ti mú Bíbélì náà kà. Ṣùgbọ́n tá a bá wo ẹsẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tó bá jẹ́ pé tá a bá kà, á rí ohun tó ṣẹlẹ̀ láti ìbẹ̀rẹ̀ kó tó di pé ó wá dé 18 tí wọ́n kà fún wa yìí. Ohun tó ṣẹlẹ̀, máa rọra ṣàlàyé rẹ̀ ní ráńpẹ́. A rí i pé Dáfídì, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ ọ́, jagunjagun ni Dáfídì. Dáfídì lọ sí ojú ogun àti àwọn ọmọlẹ́yìn rẹ̀. Wọ́n dé kòríta kan, kò sí ohun tí wọ́n jẹ, kò sí ohun mímu mọ́. Ó wá rántí pé agbègbè táwọn wà yìí, àwọn ọmọ ẹnìkan tó jẹ́ pé ọlọ́rọ̀ ni, olówó ni, tó jẹ́ pé ó lè fáwọn ní oúnjẹ.
Tó lè bọ́ gbogbo àwọn ọwọ́ àwọn àwọn ọmọlẹ́yìn bíi mélòó ọ̀ràn wọn sí arákùnrin náà. Tá a sì ní arákùnrin náà Lábánì. Ọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sí wọn láti lọ rè béèrè oúnjẹ àti ohun mímu lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n bàtà àwọn ọmọ ẹ̀yìn Dáfídì dé ọ̀dọ̀ Lábánì tí wọ́n ṣàlàyé ohun tí wọ́n bá wá, kí ni èsì tí Lábánì fún wọn? Òun náà ní wípé èébú ló fi sílẹ̀, ó ń bú wọn: ẹ̀yin ọmọ ọ̀dọ̀ rádaràda, ẹ̀yin ọmọ ọ̀dọ̀ tẹ́ẹ̀nì kó lábẹ́ ọ̀gá, tẹ́ẹ̀mọ̀ sí rádaràda káàkiri, tẹ́ẹ̀ kó lábẹ́ ọ̀gá, tẹ́ẹ̀mọ̀ sí rádaràda, ẹ̀ máa tọrọ nǹkan kí ẹ kó wájú mi, ẹsẹ̀ kínní, ẹsẹ̀ kínní. Wọ́n ní pé wọ́n Lábánì ó lé àwọn ọmọ ẹ̀yìn Dáfídì kúrò níwájú rẹ̀ pé kí wọ́n máa lọ, pé òun ò lè fún wọn ní nǹkan kan, òun ò lè fún wọn ní nǹkan kan, kí wọ́n máa lọ. Nígbà táwọn ẹni yìí tí wọ́n dí ọ̀dọ̀ Dáfídì, wọ́n ní láti fún Dáfídì ní ààbọ̀ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n rán wọn níṣẹ́, ìpè ẹni tó rán wa sí o kò fún wa o, kàkà kò fún wa, ohun tó ń sọ lélẹ̀. A rí i pé Dáfídì dìde nínú ìbínú, inú rẹ̀ rú sókè. Ó wá sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, a pè wọ́n ní 100, odidi 600 ọmọ ẹ̀yìn lóní, 600 ọmọ ẹ̀yìn lóní. Ó wá ní kí wọ́n dìde, kí wọ́n fa idà wọn, kí wọ́n fi sínú àpò. Ó wá ní kí èèyàn 400 kí wọ́n tẹ̀lé òun, àwọn 200 kí wọ́n dúró síbi tí wọ́n wà. Wọ́n lọ. Àwa lọ sílé Lábánì. Àwọn ọmọ ọ̀dọ́ Lábánì, tí àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ bí ẹ ṣe rí Abigail, torí pé Abigail kò sí nílé, èyí ò aya Lábánì kò sí nílé nígbà tí àwọn ẹni yìí wá. Á nípa àwọn ọmọ ọ̀dọ́ Lábánì wá sọ fún Abigail pé, "Màmá, ah, mummy, mummy, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ nígbà tẹ̀ jáde. Bàbá wo mọ̀ fún ẹni lóúnjẹ, ẹni sì ní ọjọ́ ènìyàn gidi sí wa. Tá a bá lọ da ẹran nínú pápá, nǹkan wo èdè o, yóò tún mójútó wa, yóò tún ṣọ́ wa, yóò ṣọ́ àwọn ẹran wa. Gbogbo ẹran tá a bá kó lọ sínú aginjù, gbogbo ẹ̀ pátá làkúgbà tó padà wà lẹ́yìn sísè wa ní ibi báyìí." Ó yẹ kí bàbá wọn lè fún wọn ní nǹkan, ṣùgbọ́n bàbá wọn kọ̀, bàbá wọn kọ̀ láti fún wọn ní oúnjẹ. A rí pé Abigail, nígbà tó gbọ́ ọ̀rọ̀ yìí, kò ṣe méní, kò ṣe méjì, ó sì wọnú ilé, ó lọ mú plákà, ó mú rice, ó mú tòmátì, ó mú mílò, ó mú ẹyin, ó mú àwọn nǹkan ẹlẹ́rìndòdò, àwọn tí ẹlẹ́rìndòdò, ó di gbogbo ẹ̀, ó di gbogbo ẹ̀ sórí kẹ́tẹ́kẹ́tẹ́. Ó wá sọ fún ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, "Máa tẹ̀lé kẹ́tẹ́kẹ́tẹ́ lọ, èmi náà ń bọ̀ lẹ́yìn rẹ̀." Kò dágbére fọ́kọ rẹ̀ o, kò sì bí ọkọ rẹ̀ ní nǹkan kan pé báwo lọ̀rọ̀ yìí ṣe jẹ́, torí ó ti mẹni tí Dáfídì yìí ṣe, ó ti mẹni tí Dáfídì ṣe. Ó sì tì ó sì tẹ̀lé kẹ́tẹ́kẹ́tẹ́. Wọ́n sọ fún wa pé nígbà tí ó débì kan, àwọn Dáfídì yìí sọ̀kalẹ̀, bẹ́ẹ̀ ni Abigail òun náà dé ibẹ̀, orí Dáfídì, ó sọ̀kalẹ̀ síbẹ̀, ó dojú rẹ̀ wọlẹ̀, ó ń bẹ̀bẹ̀ wípé kó dáríjì, kó ka ẹ̀ṣẹ̀ yìí bóun lòún ṣẹ̀, kó dáríjì òun, kó dáríjì òun, kó foríjì ọkọ òun, kó má wo ọkọ òun, kó má wo ọkọ òun ọ̀gbọ́n, ọkọ òun ọ̀gbọ́n sí Lábánì. Bá a ṣe ń pè ní Lábánì, ọkọ rẹ̀ náà gẹ́gẹ́ ìwà rẹ̀ gangan ni Lábánì. Lábalábá ni wọ́n ṣe lábalábá ni Lábánì, lábalábá ọkọ rẹ̀ ọrùn èrò ọ̀gbọ́n kọ̀sọ́pọ̀lọ́ fún. Dákun, má wo ẹ̀ṣẹ̀ rẹ̀, torí pé Dáfídì ti ní gbogbo àwọn kílè tó kílè jáde kò tó mọ́, gbogbo àwọn tí wọ́n jẹ́ ọkùnrin tó ń tọ̀ sára ògiri pátá, gbogbo wọn lòun òun kílẹ̀ ọjọ́ kejì tó mọ́. Arábìnrin bẹ̀bẹ̀, ó bẹ̀bẹ̀, ó wólẹ̀, ó bẹ̀bẹ̀ títí títí, ó bẹ̀bẹ̀, ó tún gbàdúrà fún Dáfídì. Lẹ́yìn àdúrà rẹ̀, kò súre fún Dáfídì, ó tún sọ ohun tí ó ṣẹlẹ̀ níwòye ọ̀la.
Ó ní ọjọ́ ọ̀la, ó tún sọ fún Dáfídì, ó tún sọ ìran fún un, ó sọ ìran fún Dáfídì, ó súre fún un, ó sì gba ìdílé rẹ̀ lọ́wọ́ ikú. Ó gba gbogbo ìdílé rẹ̀ àtàwọn ọmọ lẹ́yìn ọkọ rẹ̀, ó gbà wọ́n lọ́wọ́ ikú. Ẹ dákun, ẹ má bínú ẹ̀yin màmá wa, ta ló dàbí Ábígẹ́lì láàrin? Ábígẹ́lì ó jẹ́ ènìyàn, ó jẹ́ aya, ó jẹ́ aya rere, ó jẹ́ ìyá rere, ìyá rere lábígẹ́lì. Ìwà rere ló kù nítorí pé ó gba gbogbo ìdílé rẹ̀ lọ́wọ́ ikú. Báwo lèmi àti yín ti ń ṣe lónìí? Ǹjẹ́ a lè gba ọmọ kejì, ọmọ ẹni kejì wa, ǹjẹ́ a lè gbà lọ́wọ́ ikú? Ṣé tó bá tí bá lẹ́nu kòtò tá a sì mọ̀ pé kòtò ni, ǹjẹ́ á gbà? Pàápàá jùlọ àwa mọ̀mọ́. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀mọ́ inú yọ ọkọ lẹ́nu gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tá a kọ́ láàárọ̀ nínú Sunday school. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀mọ́ ìní ò ní kò ní ìfàyàrán fún ọkọ pé láti gba ọkọ lẹ̀ lọ nínú ibi. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ ìyá ìní ò lè mú ọkọ kó dáàbò bò nígbà tí ewu bá dé. Tá a bá fẹ́ jẹ́ ìyá rere, ìyá tí a fẹ́, ìyá tí tá a wò pé kí ọmọ yẹn kó jẹ́ àwòkọ́ṣe, àwòkọ́ṣe lára wa. Ìyá mi, àwòkọ́ṣe mi. Ǹjẹ́ irú ìwà tẹ́lòmíì ń wú bẹ́ẹ̀, ǹjẹ́ ọmọ lè ṣe, ọ lè ṣàwòkọ́ṣe rẹ̀? Ọmọ tó bá ṣàwòkọ́ṣe ìyá tí ń hùwà búburú nínú ìdílé, fake ló mú o, kò mú original. Fake ló mú, kò mú original rárá àti rárá. Ẹlòmíràn ń bẹ tẹ́ pé ó jẹ́ ìyàwó tẹ́ pé àwọn ẹbí rẹ̀ ń jà, pé àwọn ọmọ ìyá láàrin ọkọ rẹ̀ àtàwọn ọmọ ìyá, àwọn ọmọ ìyá rẹ̀ ń jà. Kò yẹ kó dá sí i, kò yẹ kó wà láàrin wọn kó tó máa dákun ọ̀nà bí gbogbo yóò ṣe ṣẹ́tù tí àlàáfíà ò fi jọba ló yẹ kó máa sán. Ṣùgbọ́n ẹlòmíràn yóò dá, yóò tún dákun ni, yóò tún dákun ẹ tó sí tí náà wọ́n fi wá máa ràn, tí náà wọ́n fi máa ràn, tí náà wọ́n fi máa ràn sí. Ǹjẹ́ o sì mọ̀ pé ọmọ rẹ sì ń wọ̀? Tí ọmọ kọ́ máa ń wọ̀ ọ́? Wọ́n ti sọ lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ wípé nígbà kan máa kó ṣe àwòkọ́ṣe búburú tàbí kó ṣe dáadáa, èwo lọ́mọ rẹ, èwo ló fẹ́ kọ́ ọmọ rẹ ó kó lára rẹ? Ṣé búburú tó ń ṣe ni àbí rere ni ló ń ṣe? Èwo ni kókó? Èwo ni kọ́kọ́ lára rẹ? Àwa màmá mọ̀ rọ̀ wá, ẹ jẹ́ ká jẹ́ àwòkọ́ṣe gidi, àwòkọ́ṣe rere fún àwọn ọmọ wa. Kristi ó ràn wá lọ́wọ́. Ẹlòmíràn bí ṣe ń bá ọkọ rẹ̀ gbé, ó ní agbára. Nínú ọmọdé ní àwọn ọmọ sọ pé mi ò kú mọ tó mọ. Ẹ jẹ́ máa bí wọ́n lè mú kú mọ tó mọ. Ọmọ rẹ tó sì gbé kanú lé, ọmọ gbogbo tó ń ṣe. Àwòkọ́ṣe, sáwòkọ́ṣe rẹ ni kò sì kọ́ bá. Ìdáná oúnjẹ tí wà àti àwọn ọmọdé rẹ, ẹ jẹ tán, àwọn àdìgbò lọ́wọ́ fọ́ kòkò. Lọ́kọ̀ kòkò kò tó jẹ ìjà rẹ lọ́kọ̀ lọ́jọ́ tó jẹ. Kọ́ sùn lébi. Ọyẹ kọ́ gbàwẹ̀ sùn, ebi kò fowó lẹ̀. Bàbá wèrè wèrè tí ìyá mi ṣe ń wọ́n ṣe fún ọ. Ọmọ pé mo lè kẹ́kọ̀ọ́ kí n tó lọ́dọ̀. Ẹ ṣe tẹ́lẹ̀ mẹ́tàlá fún ọ. Báwo ni gbá ìdè láyé? Sẹ́ni kó ti kẹ́kọ̀ọ́? Ó ti bá àwòkọ́ṣe ìyá rẹ̀, ó ti mú lọ ilé ọkọ. Tó bá wá yá, tọ́mọ bá ń sunkún kò ní jẹ́ kò ní jẹ́ òní ló sunkún o. Ìwọ ìyá kọ́ ọkọ ní tọ́ ọkọ o. Wọ́n lọ ẹ̀jọ̀ sùn ní àsundalẹ́ ni. Àsundalẹ́ ni ó sùn o. Ó dé mọ́nà kúlà ni o. Yọ̀tọ̀ wá sí kúlà báyìí. Yọ̀tọ̀ ló yé. Ó dé mọ́nà kúlà ni o. Jésù ó ràn wá lọ́wọ́. Mo rọ̀ wá, ẹ jẹ́ ká jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn ọmọ wa. Kí ọjọ́ àwọn ọmọ wa, ọjọ́ ọ̀la àwọn ọmọ wa kó lè tu àwa gangan lára. Torí pé tí ọmọ ò bá ní fọkànbalẹ̀ nílé ọkọ, sáà máa gbàgbọ́ pé dájú kó tètè mú ọ lọ. Torí tí kò bá Ọwọ́ rẹ̀ bọlẹ̀. Ẹ tí mú kan mọ́ kan, tí ń ṣe màdàrú láàrin ọ̀rẹ́. Ẹ pé pọ́n nǹkan ló ní lọ́wọ́ o. Nígbà yẹn bá fẹ́ dà tẹ̀ dàrú tẹ̀ dàrú, lọ́wọ́ àti pọ́n mẹ́fà ló ní lọ́wọ́. Ọlọ́run mọ̀ ń rí ọ. Bẹ́ẹ̀ yóò bá rí ọ, Kristi rí ọ o. Ẹnìkan ṣoṣo tó dá yàtọ̀ ọ̀run. Wọ́n ní bí bẹ́ẹ̀ bá ń parọ́, ẹni tí ń parọ́ fún ọ̀bà mọ̀. Ẹni tí ń parọ́, òun mọ̀ pé lọ́wọ́ òun pa èèyàn méjì pàdánù ọ. Ẹ jẹ́ ká mọ, ẹ jẹ́ ká yí ìwà padà. Ẹ jẹ́ ká yí ìwà padà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti wọlé ọkọ. Tẹ́lẹ̀ pé wọ́n ń bá rẹ̀ dàrán dáńtì àwòkọ́ṣe. Níjọ́ tí mo ti rí prógrámù yìí ni mo ti ń wò pé á ẹ̀yìn kí ni ẹ̀yìn orí ọ̀rọ̀ wa fún ọdún yìí ó ní agbára. Ó lágbára. Irú àwòkọ́ṣe wo làwa fẹ́ ṣe, la fẹ́ jẹ́ fún àwọn ọmọ wa? Àbí ọdọ́ gbowó, lọ́nà fowó bẹ́ sára, ó ní fowó ṣiṣẹ́. Àwọn ọmọ sọ fún ọmọ bẹ́ẹ̀, èmi náà yàn sẹ́, bí ìgbà yìí sọ, wọ́n lọ́lọ́pàá tí wọ́n èmú mẹ́rin. Wọ́n lọ́lọ́pàá tí wọ́n èmú ọ. Òpin ẹ̀ wọ́n mọ̀ fún ọ lómi mọ̀. Òpin ẹ̀ wọ́n mọ̀ fún ọ lómi mọ̀. Wọ́n lọ́lọ́pàá tí wọ́n èmú ọ. Ṣùgbọ́n àwòkọ́ṣe, nítorí ọba ṣe, àwọn ọmọ ń wò ọ́. Yálà ọmọ kéré ni, yálà ọ̀dàgbà ni, ń wò ọ́ bó ṣe ń lórí ayé. Bó ṣe ń rìnrìn àjò, ọmọ ń wò ọ́. Bó la ṣe ń ṣe nínú ìjọ. Sáwòkọ́ṣe rere la jẹ́ nínú ìjọ wa. Ǹjẹ́ àwọn èèyàn wọn ò máa sá fún wa? Sáà àwòkọ́ṣe gidi nínú ìjọ sí wọn máa sá fún wa bẹ́ẹ̀. Ẹ jẹ́ máa dọ̀dọ̀ rẹ̀, yóò sáyé rẹ̀ dákúdákú ni. Ẹ jẹ́ máa dọ̀dọ̀ rẹ̀, ayé rẹ̀ ó nìyẹn tó dáradára ni. Ẹ̀mí máa ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká jẹ́ àwòkọ́ṣe rere tí ọmọ lè kọ́ lára wa. Ẹ má jẹ́ ká gbọ́ yìí, ẹ má jẹ́ ká jẹ́ gbọ́ yìí sọ̀dì. Ẹ jẹ́ ká jí olótìtọ́ gẹ́gẹ́ bá a ṣe kọ́ nínú Sunday school. Àwa mọ̀mọ́, ẹ jẹ́ ká jí olótìtọ́. Tí ẹ bá sọ pé ha, ẹ jẹ́ kí ha wọ́n jẹ́ ha. Ẹ jẹ́ kí bẹ́ẹ̀ ni wa wọ́n jẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ káwọn ọmọ mọ̀ wá pé olótìtọ́ ni ìyá mi. Gẹ́gẹ́ bí ọmọ tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé màmá ti tòun, òun lè fi òògùn rẹ̀ gbárí. Pé màmá ti tòun ló dàbí nínú gbogbo àwọn màmá bó ti sọnù. Màmá ti tòun ló lóye jù. Ǹjẹ́ wọ́n lóye? Sóye gbájú ẹ̀kọ́ lọ ní. Òye kó mú ọmọ nìkejì kọ́ ọ̀rẹ́ lẹ́gbàá kó ṣubú rẹ̀ kùn. Kọ́ má lè dìde mọ́. Òye kó mú ọ̀rọ̀ ọmọ nìkejì. Kó mú ọ̀rọ̀ rẹ̀ kó fi báyé rẹ̀ jẹ́. Sóye tó, òye tó nínú. Ọgbọ́n tí bẹ lórí rẹ̀ nu. Tó ní kó máa kọ́. Ẹ kíyèsára, ẹ jẹ́ ká kíyèsára wa mọ̀mọ́. Ẹ jẹ́ ká kíyèsára, Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká kíyèsára. Ẹ jẹ́ ká mọ ẹni tí, ẹ jẹ́ ká mọ ẹni tá à ń sìn. Ṣọ́lọ́run là ń sìn ni àbí Sátánì? Ó ní kò gbóná kò tutù, Ọlọ́run ọkọ̀ jáde. Tó bá yẹ kó gbígbóná lọ fẹ́ jẹ́, ń gbígbóná, pé mú yàn sí. Tó bá yẹ kó tutù náà, ẹ dákun mú tutù. Ọlọ́run ọ̀fẹ́ kò gbóná kò tutù, Ọlọ́run kọ́ Ọlọ́run ọ̀fẹ́ nǹkan. Ẹ jẹ́ ká mọ ohun tí à ń ṣe nínú ọdún, ẹ jẹ́ ká yí padà sí Ọlọ́run. Ẹ jẹ́ kí àwọn ọmọ tá a bí àtàwọn tá à ń wo kí wọ́n rí àwòkọ́ṣe gidi lára wa. Ẹ jẹ́ wọ́n sọ̀rọ̀ wa níta káwọn ọmọ lè sọ pé, ẹ, màmá mi lọ ṣe lẹ́yìn. Láyé, kọ́dọ̀ kọ́ lẹ, láyé màmá mi kọ́. Àwọn mélòó lọmọ wa lè fi oyin kíni wa gbárí? Tí ẹ pé tọmọ bá ti wo àwòkọ́ṣe wa ti tóun náà ti di jìnnì níbẹ̀. Olóore takú sínú rọ́ nígbà tí màmá mi ò sí kíní. Torí kóun náà ti di, ó ti di jìnnà níbẹ̀. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Gbogbo àwọn tá a mú ọkọ, tá a ń gún lábẹ́rẹ́, tá a ń gún lábẹ́rẹ́, tá a ń gún lábẹ́rẹ́. Ẹ ṣọ́ra o, ẹ jẹ́ ká ṣọ́ra. Ẹ má gún lábẹ́rẹ́ mọ́ o. Torí pé ọjọ́ tí Ọlọ́run bá dìde sí ẹ̀yin náà, èmi ò mọ tí ó kù fún yín o. Yálà tí ó sì láyé, èmi ó kù fún yín. Ẹ jẹ́ ká kíyèsára. Ẹ má jà febi pa àwọn bàbá wa. Kí àwọn Fún ọ, wọ́n gbọ́rọ̀ rẹ̀ wá lò rẹ̀. Nínú ìjọ ìmọ́lẹ̀, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí bá a bá gbọ́ nǹkan kan, ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ tọ̀ ọ́, ẹ jẹ́ ká máa béèrè kí àlàáfíà kó lè jọba. Kristi ń wò wá, àwọn ọmọ wa náà sì ń wò wá. Kristi ń wò wá bá a ṣe ń ṣe, ń wo ẹnìkọ̀ọ̀kan, ń wo ní ẹsẹ̀ wa, ń wo gbogbo èyí tá à ń ṣe. Bẹ́ẹ̀ làwọn ọmọ wa náà ń wò wá. Mo ní ìyàwó kan, bàbá rẹ̀ wá sọ pé bàbá rẹ̀ wá gbé sínú ọkọ̀ ọjọ́ kan, ó gbé jáde nínú àdúgbò. Ọmọ kékeré ni o, ọmọ kékeré ni. Ní wọ́n sọ pé, "À, bàbá mi, mo mọ ibi báyìí." Bàbá rẹ̀ lọ́mọ bẹ̀, ó ní agbẹ́rẹ́ yìí, ó mọ̀ mọ̀, ó ní sèwọ̀ ọmọ bẹ̀ ni. Bàbá rẹ̀ ní kí ni wọ́n ṣe, kí ni wọ́n ṣe bẹ̀? Ó ní à, bàbá kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bàbá náà máa ń ṣe báyìí, máa ń ṣe báyìí. Pé màmá òun ni máa ń mú un lọ bẹ̀. Ó sì júwe ọ̀nà mẹ́rin nínú àdúgbò kan náà. Ó sì júwe ọ̀nà mẹ́rin. Ilé olóògùn ni o. Ló mú ọmọ lọ. Ọmọ ti mọ gbogbo kí ọmọ kò tí ju bí ọmọ ọdún 5 lọ. Ẹ dákun, nígbà tó ọmọ wọn bẹ kó ọmọ 20 ọdún pé yóò lórí sí ilé ọkọ. Ẹ dákun, ṣé kò ti kọjá tìyá lọ? Ṣé kò ti kọjá tìyá? Ẹ jẹ́ ká kíyè sára. Ìgbà táwọn ọmọ wù ìrìn ẹsẹ̀ wa, àwọn ọmọ ń sọ wa o, àwọn ọmọ ń wò wá. Àwọn ọmọ ń wò wá, wọ́n ń wò wá. Láti ọ̀rọ̀ ẹnu wa tá a bá sọ fáwọn ọmọ wípé sórí ní ètò ọ̀rọ̀ akọ́lé ìwúlò ti pọ̀. Èmi máa sọ fáwọn ọmọ mi nígbà tí mo máa ní kúrò eléyìí gba ìpè sí i, mo ní dáàbì mi ò ní lọ́wọ́ ní ọjọ́ mi ní lọ́wọ́. Níbo ni wọ́n ti mú? Ọmọ bá wọn, ẹ má bínú, ẹ má bínú, ẹ sí bẹ́ẹ̀ ẹsẹ̀ ní ó ti rí. Torí pé ọ̀sẹ̀ pé bẹ́ẹ̀ ni àwọn ṣe náà, ẹbí bẹ́ẹ̀ ni àwọn ṣe, èmi náà sì ṣe. Ẹ̀mí mímọ́ yóò ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká jẹ́ àwòkọ́ṣe fún àwọn ọmọ wa, àwòkọ́ṣe rere. Kristi nínú àánú rẹ̀ yóò tẹ̀ wá síwájú. Kò ní jẹ́ kójú ó tì wá lórí àwọn ọmọ wa. A ní gbèrè tì lórí àwọn ọmọ wa. A ti jìyà lórí ọmọ. Mo gbàdúrà pé a ní jìyà lọ́wọ́ ọmọ. Ikú tó yá lórúkọ Jésù, Ọlọ́run ò ní fi pa wá. Á jẹ̀bi àwọn ọmọ wa. Jésù Kristi Olúwa wa.